Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àfa gbogbo ayé là wa, àfa gbogbo ayé là wa. Anybody tó bá pè wá, tó bá ti pè wá, à ń bọ̀. Bí wọn náà pè wá lọ́la, à ń bọ̀. Ó sì pè wá, ẹni tí ó pè wá, ó ṣe kí ni? Yóò pè wá.
Gbogbo ayé lọ́lọ́run rán wa sí.
Gbogbo ayé lọ́lọ́run rán wa sí, kò rán wa sí jọ̀ kan.
Wàláì.
Èló lẹ́fẹ̀ẹ́ fún wa lówó ọpẹ́? Èló lẹ́fẹ̀ẹ́ fún wa lówó ọpẹ́? Wọ́n ṣí mọ́ṣáláṣí lánàá o, ṣí mọ́ṣáláṣí lánàá, wọ́n tún ṣí gbogbo ẹ̀ náà ṣe. Èló lẹ́fẹ̀ẹ́ fún wa lówó ọpẹ́? Ẹ ní Ìpọ̀nrí Grammar School, Jubril Martins ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, school tèmi náà lọ ni, ọmọ mi yìí school tó náà lọ ni lẹ́kùtẹ́ mẹ́ta. Èló lẹ́fẹ̀ẹ́ fún wa lówó ọpẹ́? Last program náà rè ẹ fún wa sí. Ọlọ́run wà lùbáríkà sí. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Sallu ala nabiyil karim. Àwọn àbá àti parí program lọ. Salamu alaykum wa rahmatullahi.